Ọmọdé ò ní débi ẹ̀rù kẹ́rù má bàa, àmọ́ a kì í tẹ̀sẹ̀ bòdò ká tún máa kígbe òtútù. Àǹfààní wà fẹ́nikẹ́ni tó bá fẹ́ jáde nù yín o, ẹ lè jáde.
Ẹ ṣe máa.
Máa lọ. Ẹ wàá di ikú fún ọkùnrin kọkùnrin tí ò bá lójúnú, ẹ di òdìdẹ̀ fún gbogbo ilẹ̀kílẹ̀.
Ó bá domi sí mi lórí kò da nǹkan gbóná sí mi lórí kí n tají, wàá jí mi wéré dìde lọ síbi tó yẹ kó lọ, má dẹ̀ dìde, má dẹ̀ má lọ.
Ẹ ti kúrò lọ́wọ́ àgbẹ̀kọ́rùn ròkò, nǹkan tá ò bá ṣe rí ló ń dẹ́rù bani. Tó bá kan ilẹ̀kùn yín náà, ẹ ti mọ bẹ́ ṣe máa ṣe.
Yẹ bí mi ṣe wà yójú ẹ̀jẹ̀ ni mo wà o, anybody tí bá rí mo máa chapa ni, ọkùnrin dẹ̀ ló máa jìyà ẹ̀.
Torí kí ló ṣe wá sí ìbá in the first place? Ṣé kò ṣe torí owó ni? Wàá wá wá owó yẹn lọ, wàá forí ṣe, wàá fọrùn ṣe, wàá fi gbogbo ara ṣe, ó wá rí adúrú owó tó pọ̀ tó yẹn, ó dẹ̀ kó ìwé fún my lady.
Báwo wá ni mo ṣe fẹ́ rówó? Torí bá a ṣe ń bọ̀ ló ti sọ fún mi pé òun máa jẹun, máa mú nǹkan.
Owó wa tó bá jẹ́ nítorí ọ̀rọ̀ obìnrin ni, bàbá ẹ̀ owó wà lọ́wọ́ mi.
Kí tiẹ̀ bọ́sú bọ́sú, báwo mo ṣe máa mú obìnrin wá sínú ilé tí wọ́n máa gbé lọ sínú yàrá? Kí ni ìyẹn jẹ́ ìwọ ọmọ rí ni?
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ ni. Ìtàkùn tó ní erin tèmi ò ní gòkè àlọ, àtèmi àtẹ̀yìn àjọ ń regbó ṣákínní.
Màá wá gbé yín lọ sí àwọn áńgù kan, irú eré tí ẹ ṣe rí, tó bá wá béèrè orúkọ yín, ẹ ní rántí pé ọ̀nàrẹ́bù ọ̀kan láwọn ni.
Èèwọ̀, ajá ò gbọ́dọ̀ jobi, ọmọlára ọmọ wúrọ̀ ọlá, etí ló ní o yá mi. Ọmọkùnrin tó gbé ọ yìí, má jẹ́ kó gorí ẹ, ìwọ náà dẹ̀ gbọ́dọ̀ gorí ẹ, torí pé iṣẹ́ burúkú wà lára rẹ̀. Ẹ̀yin ni kó gbà wọlé.
O ti kó bá ọ lélẹ̀ náà o.
Ìjẹ́ ìgbẹ̀yìn àwa fúnra wa gan lè dà báyìí.
Ìgbẹ̀yìn wa ò lè dà. Ó ti dájọ́ kú gbogbo wa o.
Ó dòdì.
Ó máa láìka obì tó gbókè. Gbogbo ibikíbi tí Jùmọ̀kẹ́ ọmọ Àbíkẹ́ bá wà, òrìṣà ọlọ́mọlà ó yá fi hàn mí. Ta ló jí mi lódòdó já tí òjò tanná? Ta ló pa Jùmọ̀kẹ́?
Casino girls.
Nítorí irú ọjọ́ èmi ò là Nítorí irú èyí wù mí o.
ṣe ń bẹ̀. Ṣe ń bẹ̀ bẹ̀ ọmọ rere.
Mo débi tí wọ́n fi ẹ́ sí, mi ò bá ń bẹ̀.
Ẹ ò lè bá mi bẹ̀, ìrọ̀ mo ní láti sásàlà fẹ́mi ni.
Ṣé ètò ìgbà represent company là ń lose contract lọ́tún lọ́sì?
Ṣé kọ́ lọ sídìí oògùn kan lọ búra fún ẹni àbí kọ́ gbé Bible àti Quran lẹ́kọ̀ọ́ máa fi búra?
Tó bá lóun fẹ́ nǹkan mi ò máa ń ṣe tán.
Shut! Sáyé mẹ́lẹ́, àṣírí ẹni bó tó bá ṣe mẹ́lẹ́ sí ó máa tú.
Rọ́kì yóò mú tó látàárọ̀ o, ilẹ̀ dẹ̀ ti ṣú.
Kí ló wá ṣe mí? Is that supposed to be a problem? Ṣé kò tó tó ní?
Ọ̀rọ̀ kí mi ẹ̀ ló bí mi.
Kí ló ṣe fún mi?
What you should be more concerned about now is how to build our company in the US.
Ṣé wọ́n ti find word of assurance? So what else do you want? Tó dé rí, bá lọ débẹ̀ sí tó bá lọ dàbí náà.
Nǹkan tó jẹ́ kó máa yé mi ń sìn ni pé ìwọ ò mọ̀ pé Rokeeb ń fẹ́ Mariam.
Mo fi Ọlọ́run tó dá mi mo fi ṣe rí. Mi ò mọ nǹkan kan.
Sọ́kàmì, Mr. Káyọ̀dé Adébáyọ̀ kọ́lọ̀ máa fọ̀hún kẹ́ wọn ni. Ó pokùn sọ́ni.
Àti ṣé ọmọ tó tutù bá dé ṣé ọmọ orú mú sìn.
Naija ló wà yìí.
Third one is okay. Àbí kí ló rọrọ kí mi?
No, anything tó bá ti sọ náà, I'm just fine with anything.
Tó bá love me, màá fẹ́ nǹkan tí mo bá fẹ́.
This lady in question is very, very dangerous.
Ó sọ fún Dèjì nǹkan tó wà láàrin mi àti l'Amẹ́ríkà. Ikú lè rí ṣe.
Oh yeah, baby.
Ìfẹ́ má jẹ́ ká jà mọ́. We're not meant to hurt each other, baby. Má jẹ́ ká jà mọ́. No more fighting, my love. Má jẹ́ ká wojú ara wa mọ́. 'Cause you're my moon and my sun. Ohun tíjà máa ń dá sílẹ̀. Nothing good comes out of it. Comes out of it, yeah. Let's not wait till our love life goes sour. Let's not make our story end here.
Ìsùn, Ìsùn, má ya onímọ̀ tara ẹni nìkan. Gbogbo tó bá ṣe ń ṣe máa ro tèmi mọ́ tiẹ̀ o. I mean, why are you doing this to us? Eh? Ó mọ̀ wípé ìdùnnú ẹ òun ni ìdùnnú mi, ayọ̀ ẹ òun láyọ̀ mi. I mean, I don't know why you chose to do this to us. O kàn ó jẹun, ó sùn, ẹkún ló yàn láyò. I mean, all day. Okay, èèyàn mélòó lórí tó embark on this kind of a journey, tó embark on to survive ẹ̀? Ó jẹun sùn lálẹ́ àná, oúnjẹ ló bò mọ́ kitchen yẹn, mo lọ mo dé, oúnjẹ yẹn sì wà ń bẹ̀. I mean, why are you doing this to us? Why? I have told you that you and I are in this together forever. Till the end of time.
Irọ́ ló pa. Kámúrò ọ̀gùn kan káfílájà lọ́wọ́. Ọ̀rọ̀ tí ò ní lè wọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mélòó mo bí? Ogun ẹ̀wọ́ ló mú kò lè mú mi. Kábọ̀ nítorí ogun ẹ̀tẹ̀ ti dá lára ẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ò jókòó abiyamọ ni mí. Ogun ẹ̀ ti dá lára ẹ̀ bá rí tó gbójúlé tó lò fún ó ti bàjẹ́. Mélòó mo bí? Tó lórí kórí, tó lòṣì olórí burúkú kan, tó máa sọmọ́ dídàkudà fún mi. Gbọ́nà orísun ẹ̀jẹ̀ àbí kí ni wọ́n sọ ẹ́ lè yín. Ṣé mo ní kí n má bàa ẹ̀ bí tí n bá padà wá? Owó àwọn kí ni mo fẹ́ ṣe? Wọ́n á fi yí ẹ pé tó bá ní kí lèèyàn máa ṣe, ó lèèyàn máa ṣe hàn, máa ṣe mẹ́wàá fún ẹ.
Mami, mami, ẹ stop it. Mami, ẹ stop it right now. You need to put an end to all this you are doing in my matrimonial home. Ẹ stop it right now, please. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Please stop it. Ẹ jọ̀ọ́.
Tí o bá fẹ́ bẹ́ẹ̀, ṣé mo pè ń kúkúrú, mo pè ń gúngùn? Àbí mi bẹ sọ̀rọ̀ níkọ̀rọ̀ ní gbangba, kò lẹ́nu mi rùn. Mo tún rán àwọn ọ̀rẹ́ ẹ sí ẹ, ó ní gbogbo apátápátá, à ń yí gbàdo sẹ́yìn gbá. Ẹ ń retí pé kí ni máa ṣe? Mo wá jẹ́ kó yé yín pé gbígbá bá dojú di a máa ṣe. Ṣùgbọ́n tí o bá ṣe ṣe, a máa fọ́ dànù ní Orísun.
Mami! Mami, ẹ jọ̀ọ́, kí ló dé ṣe báyìí? Kí ló dé ní ọmọ ọlọ́mọ lára? Ẹ dẹ̀ fọmọ ọlọ́mọ lọ́kàn balẹ̀ náà.
Kí ló dé lọ́mọ lọ́mọ fẹ́ pààyàn níyà?
Ọ̀nà olùfẹ́ gbà parí.
Kí ló tó fẹ́ pa mi wọn ní kó kúrò ní ọmọ mi?
Kí ló fi ní fault náà? Kì í ṣe pé kò bímọ rí, kì í ṣe pé kò lóyún rí. Àti bímọ àti lóyún rí, kó tó ṣẹlẹ̀, kí ló fi láṣẹ fún ọgọ́ lórí fault?
Èmi ò fọmọ ọlọ́dún ẹ̀, èmi ò fọmọ ọlọ́dún ẹ̀.
Kí ló wá fẹ́?
Obìnrin tá a bá fẹ́ lọ́mọ ẹ̀wọ̀n ni wọ́n ní mi fọmọ ọlọ́dún ẹ̀ mọ́.
Ẹ kí ló wá fẹ́?
Ó ṣí ẹ kú ò, jẹ́kẹ́lẹ́ ẹsẹ̀ rẹ wọlé.
Ẹ wo, mami, èmi ni mo lọ sọ́yọ́, ni mo ti Ọ̀yọ́ bọ̀, èmi ni mo rí ọmọdébìnrin tí mo lọ́hùn mi tí mo wọlé tó ní mo fẹ́ fẹ́. Ẹ wo, tí bá yó ọ̀dọ̀ mi nìkún wà, tẹ́ ẹ bá ti fẹ́ fojú sunkún mi, tẹ́ ẹ bá fẹ́ wá mi tì, tẹ́ ẹ bá fi para mi sí lọ́rùn, ẹ fi ọmọ lọ́kọ̀ balẹ̀ fún mi jáde.
Òun gbádùn Ọlọ́run ò ní jẹ́sẹ̀, èmi ò ní fojú sunkún ẹ. Irọ́ ló pa.
Kí ló dé ẹ̀rẹ̀ fún ọmọ lọ́kọ̀ bẹ́ẹ̀?
Ìsun, ọ̀rẹ́ mi, in fact bí mo ṣe rí ẹ inú mi dùn. You are looking beautiful. Nǹkan tí mo sọ fún ẹ nìyẹn pé kó yé dé rẹ mọ́lẹ̀, jáde síta, jẹ́ kí tari ẹ kí wọn náà rí ta. Ẹ gbà tó jáde ń ṣe ṣorí pa rẹ balẹ̀. Nǹkan tí mo ní kó máa ṣe lélẹ̀.
Déwùnmí, mo máa kàn lọ síbi tí mo lọ kó má dàbí ẹni pé mi ò jáde nílé rárá mà ní. Déwùnmí, I am dying silently. I am sad. I am not happy at all.
Why? Kí ló ṣẹlẹ̀? What is it?
Ìyá ọkọ mi ni o. Mummy ò jẹ́ kí n gbádùn rárá rárá. Wọ́n fẹ́ yọ ilé ayé lẹ́mìí, mummy ti fẹ́ pa mí.
Kí ni nǹkan tó fẹ́? Kí ló ṣe fún wọn?
Mi ò ṣe nǹkan kan fún wọn. Torí gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí náà ni.
Okay, kí ni ọkọ ẹ ń sọ nípa ọ̀rọ̀ yìí? As in, what is he doing? Kí ni reaction ẹ?
In all fairness, ibi téèyàn ò sí Ọlọ́run wà ń bẹ̀ o. Ọkọ mi has been very supportive. Gbogbo ẹ̀ báyìí, all the time or every time, ẹ̀yìn mi nìkan ló máa ń wà.
Èso. Èso ayọ̀. Ó ní nǹkan tí ajá màmá rí tó fi ń gbó o. Ó dẹ̀ ní nǹkan tí àgbo wọn rí tó fi ń kọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n. Wọ́n máa ń sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó àbí? Díẹ̀ ọmọbìnrin náà ò tó. Wo, ó ní láti jáde sọ́rọ̀ ara ẹ̀. Wá nǹkan ṣe sọ́rọ̀ ara ẹ̀ kó tó fi kejì ayé hàn ẹ́.
Jáde bíi ti báwo? Jáde lọ síbò?
Stop being childish. Ó ṣáà kì í ṣe ọmọ àgbésọ́rùn lọ sóko. Ó mọ nǹkan tí mò ń sọ náà. A ní kó wá nǹkan ṣe sọ́ra rẹ̀ kí ìyá má bàa jẹ́ gbé nílé ọkọ.
What you're trying to say is bí kí n jáde lọ sọ́dọ̀ babaláwo or something.
Of course.
God forbid. Dewumi, I am a Christian. I am from a Christian home. I am not just a Christian by word. I am a Christian by deed. Aside that, ọkọ tí mo fẹ́ ò ṣèyàn tó nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan bẹ́ẹ̀. Tọkọ mi bá gbọ́ wípé mo jáde lọ sírú ibẹ̀ yẹn, ah, ó máa wà highly disappointed nínú mi. Déwùmí, I would rather pray my way through. Tó bá wọ Ọlọ́run ọba náà nú ẹ̀, á gbọ́, á dá mi lóhùn. Tí ò bá dẹ̀ dá mi lóhùn náà ni, òun náà ló ṣì máa máa jọ́ Ọlọ́run lọ síbẹ̀. Èmi, mi ò ní lọ́lé babaláwo àbí ilé oníṣègùn kankan láéláé. Tó bá tiẹ̀ wá le jù, pé ó le pátápátá àríró ẹ̀, má fi ilé ọmọ wọn lẹ̀ fún wọn.
Is that what you're gonna say?
What else am I supposed to say?
All right. Ṣé wàá wọlé kí n ṣe lálejò?
No, jẹ́ kí n máa lọ. Ọkọ mi ò ní pẹ́ dé.
All right then. A máa sọ̀rọ̀ lórí fóònù àbí?
Yeah.
Take care of you.
Ìdí sàá, ìdí sòó, adíá fún ẹja bù fún romi, onílù tí ń lù fún romi ìsàlẹ̀ omi ló ń gbé. Ifá dé o, aláṣẹ ẹbọra àbí iṣẹ́ ọ̀pẹ àbí iṣẹ́ para. Ifá yìí kí yín o, Ifá ṣe yín pẹ̀lẹ́. Rògbòdìyàn tí ń bẹ nínú ilé yín yìí, ọ̀nà àbáyọ kan tó wà ń bẹ. Níbi à ń lọ òjìnà, níbi tá à ń yà lọ́pọ̀. Ifá ní arákùnrin, Ifá yìí ní lọ sọ fún ìyàwó ẹ̀ wípé ọkọ àkọ́fẹ́ rẹ̀ àtòun kẹjọ wá bí, tẹ́ ẹ bá débí ńlọrọ̀ yóò tó níyanjú.
Excuse me, sir. With all due respect, sir, ìyàwó mi ò marry rí. Èmi lọkọ àkọ́fẹ́ sir, kò marry rí, sir.
Ó mà ṣe o. Ọ̀bàràká kì í ṣorí tẹ́ babaláwo tí ń bẹ níbẹ̀ ní ọ̀gbọ́n fáwọn abá wí fúnfá ìnífọ́ sọ fún ni. Ṣé mi lèmi ń parọ́ ni àbí wọ àbí fá? Ta lalábòsí inú àwa mẹ́tẹ̀ẹ̀ta? Mo níyàwó ẹ, ó ti fẹ́ ọkọ kan rí. Tẹ́sẹ̀ kínní bá ṣáájú, ìkejì àtẹ̀lé, ìwọ kọ́ lọkọ àkọ́kọ́ fẹ́ rẹ̀. Ifá ló ń sọ bẹ́ẹ̀.
Ẹ sà, ẹ má bínú o. Mi sọ wípé ẹ̀ ń parọ́, mi dẹ̀ pé Ifá lèké sà. But mi lè sọ bóyá ìgbà tó wà sí àwọn eré ọmọdé, bóyá láwọn tó ti ṣe boyfriend and girlfriend, tó ti, ẹ mọ̀ kò sẹ́ni tí ò ṣe irú ẹ̀ sà, ṣọ́rọ̀ mi yé yín. So possible pé yẹn lẹ sọ, but pé wọ́n kàn ṣe ìgbéyàwó lọ́kọ láya nílé ayé tó wà yìí. Mi sọ èmi ò, èmi Bùkúnmi lọkọ àkọ́kọ́ fẹ́, the only husband tó ní fẹ́ èmi ni.
Afọlábí, ó sì mẹ́ni tó jókòó tì.
Ẹ Bùkúnmi, ṣó sure pé ìyàwó ẹ ò tí ì ní ọkọ kankan rí tẹ́lẹ̀?
Ṣé ṣe ń kọ̀tọ̀kọ̀tọ̀ tó bá lọ́kọ ṣé mi ní mọ̀ wọ́n ló fẹ́ àbí èmi mo fẹ́ mú ìyàwó mi ò lọ́kọ lọ́wọ́ tó ń ṣe mo ṣọ́.
Ohun tí bàbá ń sọ nìyẹn.
Ẹ ń bàbá sọ pé ìyàwó mi ò lọ́kọ rí, wàláì kò lọ́kọ rí, èmi lọ́kọ lọ́wọ́ ní.
Èmi wá fi ń dá yín lójú pé ìyàwó ẹ ti fi ọkọ kan rí. Èmi mo sọ bẹ́ẹ̀, kàkà kí Ọ̀rúnmìlà tí ń dún ká tó ń dún ko tó ń dún gẹrẹrẹ sétí gbogbo ọmọ Oòduà. Èmi mo sọ bẹ́ẹ̀, ìyàwó ẹ ti fi ọkọ kan rí. Tó o bá fẹ́ kí rògbòdìyàn tí ń jà nù ilé yín kó wá sópin, àfi kó o mú un déyìn, bí bẹ́ẹ̀ kọ́.
Baby.
What's this?
I want to make love to you in the Western way.
Are you sure?
Yeah, baby.
Oh, I can't wait.
Oh, just watch me.
Okay.
Watch me do my thing. Watch me do my thing. Watch me do my thing.
Now, ó ti yé mi, ó ti ń yé mi bọ̀. Ó fẹ́ ṣe tàwọn alákatá fún mi àbí?
Exactly.
Oh.
Baby, mo fẹ́ kó bá mi shift orí ẹ síbẹ̀.
Okay.
Yeah, easy. Easy.
Wow. You know, irú nǹkan tó yẹ ká máa rí ní.
Yeah, baby.
Ká má máa rí ìjà every time.
This is highly, highly romantic.
All right. Just watch me do my thing. Watch me do my thing.
Oh my God.
I love you, baby.
In fact, àwọn bàbá wa ò jayé kankan rárá.
I'm telling you.
Ò jayé kankan.
I'm telling
Can you imagine this kind of, oh my God. This is what they call slave for love.
Yeah, baby. You're gonna be my slave tonight.
Oh my God. Oh my God.
Yeah, baby.
So what next?
Oh,
What's that?
I see everything. Oh, baby. Oh.
Hello?
Hello?
Èmi ni Smart.
Oh, how far?
Mo wà okay. Mo kàn ní kí n sọ fún yín pé owó tó béèrè fún yẹn, ó ti ready ni.
Oh, really? Okay. I'll be there right now. Right away, yeah.
You are welcome. Okay.
All right, dear.
Where are you going to?
Baby.
Ṣé kò ṣe ọmọ tó mi yẹn ló pè yẹn?
Òun náà ni. Ìfẹ́ kó dàbí ẹni pé mo ask her out, kò dẹ̀ fẹ́ mi. Ó wá need help mi, mo wá lè help ẹ. You know?
Èló náà lówó tó béèrè náà, ẹ̀ṣá náà ni. Kò tó ta fi ń mu ọtí club.
Be back soon.
Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
No, kò ń ṣe nǹkan kan tó le. I just want to pick up something. I'll be back.
Ẹ dẹ̀ tú mi lẹ́ẹ̀kó tó máa lọ ibi tó ń lọ náà.
Mi ì fẹ́ jẹ́ kókó mood ni now. You know I'm horny too. I'll be back. I love you. Mm.
Ah, ah, ṣé wèrè ni ẹ jó mí náà ni? Ah, Tómi! Tómi! Ah, ẹ gbà mí, ọmọ ẹ máa lọ lóòótọ́. Tómi!
I'll be back, baby.
Ah! Ah, mo dáná. Ah! Tómi! Tómi! Ah! Ah! Mo ti dọ́kọ̀ délé dání wọn. Ah, mo ti.
Káàbọ̀. Baby, are we fighting? Oh, dá mi lóhùn, are you okay? Is everything all right? Baby, all right.
I want to ask you a question.
Please go ahead.
And don't lie to me.
Baby.
I want a honest answer.
Of course, darling.
Have you ever been married? Have you? Talk.
Yes.
Yes. But you never mentioned it to me. You didn't talk about it.
Because the marriage only lasted for 6 days.
Sit, sit, sit. Why?
Nǹkan tí kò jẹ́ kí n sọ nǹkan nípa ẹ̀. Because the first 6 days of our marriage, ìjà la fi ń jà lójoojúmọ́ lórí nǹkan tí kò nídìí. Gbogbo àwọn tó súnmọ́ wa pátápátá, àtẹbí mi àtẹbí ẹ̀, wọ́n try láti bá wa parí ẹ̀. Àmọ́ àwa méjèèjì ò gbọ́, a gbà. Ìgbà tó dọjọ́ keje la decide pé ká lọ sí court, ká lọ divorce.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó le tó yẹn? What?
Ọkọ mi, títí dèní, mi ò lè sọ pé pàtó nǹkan báyìí ló ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀. Mo ṣà mọ̀ pé ọ̀rọ̀ wa ò yéra wa. Ọgbẹ́ ọkàn ló dẹ̀ máa ń jẹ́ fún mi anytime tí mo bá ti rántí. It's not something I Ever want to remember. Ó ṣẹlẹ̀. Kò tiẹ̀ tí tó ọdún 2 ni mo pàdé ẹ̀. Nítorí ìfẹ́ tó fi hàn sí mi, kò jẹ́ kí n lè sọ nítorí pé mi ò fẹ́ kó fi mí sílẹ̀. Nǹkan tó jẹ́ kí n fi ṣe ìsọnù ẹ̀kún nìyẹn.
All the same, you still should have told me. You should have told me.
You're right.
I hid nothing from you. I did not hide anything whatsoever. I told you every single thing you needed to know.
Ọkọ mi, I know. I know. I'm very sorry. I shouldn't have. Baby, ẹ̀rù ló bà mí. I'm sorry. Jọ̀ọ́ dáríjì mi. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. I'm sorry. That was the only thing tí mi ò sọ fún ẹ láyé mi.
How can we find him?
Excuse me.
You heard me.
Oh yeah, baby. Ìfẹ́ má jẹ́ ká jà mọ́. We're not meant to hurt each other, baby. Má jẹ́ ká jà mọ́. No more fighting, my love. Má jẹ́ ká wojú ara wa mọ́. 'Cause you're my moon and my sun. Ohun tíjà máa ń dá sílẹ̀. Nothing good comes out of it. Comes out of it, yeah. Till our love life goes sour. Let's not make our story end. Oh yeah, baby. Ìfẹ́ má jẹ́ ká jà mọ́. We're not meant to hurt each other, baby. Má jẹ́ ká jà mọ́. No more fighting, my love. Má jẹ́ ká wojú ara wa mọ́. 'Cause you're my moon and my sun.
Olóṣò fún ọmọ ẹgbàá yìí o.
Kí ló ṣẹlẹ̀?
Ó ló fẹ́ ṣe love fún mi, ó fẹ́ gbé mi lọ another level tí mi ò dé rí. Ẹ wo level tó gbé mi wá. Ẹ wo level tó gbé mi wá.
Ṣé kìí ṣe pé nǹkan ṣe?
Mami, ilẹ̀ tó ń sọ yìí, nǹkan kò ṣe mí, mo wà ókè.
Tí nǹkan bá ń ṣe é, sọ fún mi tó fi dì ẹ́ báyìí ni, kí ló ń ṣe é?
Ẹ wò ó ní báwo olóyìnbó ṣe ń ṣe ni, bó ṣe máa ń ṣe love tí wọ́n.
Ó wá sùn ẹ báyìí. Òun wá dà.
Ó ti jáde lọ. Ó ti jáde lọ.
Kọ́kọ́rọ́ dà kí n ṣí ẹ lẹ́nu.
Ẹ wò màmí, mi mọ bí tó fi kí sí.
Ó mọ bí tó fi kọ́kọ́rọ́ sọ́dẹ̀ jáde lọ.
Ẹ bá mi pè, ṣe bí fóònù yín wà bí ẹ bá mi pè kó tẹ̀ júwèé bí tó ń fi kí sí fún. Ẹ bá mi gbàgbọ́ ẹ bá mi ṣe ẹ wò bí màmí náà ṣe ń ṣe, màmí kò jáfáfá mọ́. Ah, máa pa ọmọ ẹ fúnra ara mi ni tí bá mu tó mi. Oh God.
Tèmi tó mi láyọ̀, tèmi tó mi láyọ̀. Ẹ fèsì sí gbogbo ọ̀rọ̀ tí àwọn àna mi ti ń sọ ń parí látàárọ̀. Dá lóhùn. Ọ̀ dáhùn ni. Ọ̀ ó bọ́. Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ̀. Ìní kó tó jìn sọ́fìn, ọ̀la kété jìn sọ́fìn, dákun sí kété nìkan ló wà lọ́fìn. Ẹ wo àna mi, ẹ mọ bọ́rọ̀ yín lọ, ó ti yé mi.
Ẹ wò, bí ọmọ ẹni bá jalè, ó ṣe Làwí o. Ẹ dúró náà, kí ló dé? Ẹ̀yin lénìí, ẹ̀yin lánàá, ẹ̀yin ní lójoojúmọ́. Ẹ wá ní nǹkan méjì ṣáá nílé ayé yín, àfi ìjà. Ìjà ṣọ́ọ̀bì ṣe yín ni. Ẹ wá jà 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 títí wọ́n wá sọ yín lórúkọ láàrin àdúgbò. Àbí ẹ mórúkọ tó ń pè yín àtọkọ àtìyàwó ni? Àríjà gbà, ìjà ṣáá ni. Ẹ́ ìwọ ọmọbìnrin yìí, ó dájú o. Ẹ tún wá jà débi pé o wá mú ọkọ ẹ, o wá ń kọ̀ ọ̀bẹ mọ́nú yàrá. Dúró ná, bó ṣe à ń kọ̀ ọ̀bẹ yẹn tó dé mọ́lẹ̀ yẹn, Ọlọ́run má jà rógun náà, kí ló wá bẹ̀rẹ̀ sí ní jó nulẹ̀. Ẹ jọ, kí làbá máa sọ ní ìsìn? Ọlọ́run níjà gbà burú nulẹ̀. Ẹ́.
Ẹ wò, ẹ wò, mo fi Ọlọ́run bẹ̀ yín. Tí ìfẹ́ yìí tí ò bá ṣe ṣe, ẹ wá nǹkan mi ṣe sí. Àjọsọ èmi àtàwọn ẹbí pẹ̀lú àǹtí mi, conclusion wa ni wípé kí wọ́n ìyàwó àná mi, ẹ mú ọmọ yín, ẹ sì máa mú lọ ná fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ náà. Ọ̀rọ̀ fífẹ́ wọn yìí, wọn kúkú mu ní kókókókó kan lọ títí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ kó sì máa tẹ̀lé yín lọlé. Tá a bá dẹ̀ rí pé ẹ̀tọ́ tó tò sí wọn, wọ́n tún rorí wọn papọ̀, wọ́n rò nǹkan tó dáa láti ṣe, á pè padà. Ṣó yé yín báyìí?
Irú decision wo nìyẹn? Èmi ò like bẹ́ẹ̀ ṣe dá sọ́rọ̀ yìí o. Ẹ wo, ẹ má bínú, mi ò like ẹ̀ rárá ni. Kí lẹ fẹ́ lé ìyàwó mi lọ fún sìn? Kí lè rè yín tí ìyàwó mi bá kó kúrò lé tó gba tiẹ̀ lọ? Kí lè rè yín? What God has joined together, let no man put asunder ni máa ń gbọ́. Màmí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n ti ń put asunder already by now. Wọ́n ti dúró nídúró Mr. Asunder tó fẹ́ dáàrin èmi àti ìyàwó mi rú. Mo ṣàgbé lọ́dọ̀ ọ̀nkú náà fúngbà díẹ̀. Mo dẹ̀ mọ́ báwọn àti ìyàwó wọn náà ṣe máa ń ṣe. Ìyàwó wọn yẹn dẹ̀ ṣì wà ń lé wọn. Ó ní iye ìjà táwọn náà máa ń jà náà. Ó lọ́jọ́ kan tán tiẹ̀ báyàwó wọn jà tán mú sípà sílẹ̀ tán lẹ̀ mọ́ yẹn lórí. Mi mọ́ bí tí èso yẹn ti wá. Àfi pẹ̀ níwájú orí tẹ́jẹ̀ tútútú tá gbéyàwó wọn dán sí.
Adémídé.
Kì í wá ṣàwọn ló ẹyẹ kan dé ìgbà yẹn sí kan máa sọ pé kíyàwó máa lọ, ìyẹn ló lè ṣẹ́tù ọ̀rọ̀. Àjà àjà, ẹ má bínú. Wo ẹ díà, ìwọ náà bẹ̀ wọn kó sọ pé kó má bínú.
Wọ́n ní ọ bẹ̀bẹ̀ sojú gbérégbéré.
Ẹ má bínú, orí ò ní ṣọmọ lọ́wọ́ mi.
Ìyá wa onírú ò ní sọmọ lọ́wọ́ mọ́.
Màámi, ó ti bẹ̀ yín, ẹ bá ti fọwọ́ tún bọ́mọ wí, ẹ fi tòsì fà á mọ́ra, ẹ ti gbọ́. Bí owó yá yá lọ wá nǹkan tó máa jẹ fún wọn.
Ẹjọ́, ṣé nǹkan ò ṣe ẹ́? Mo rò pé nǹkan dẹ̀ láàmú. Ta ló sọ fún ẹ pé mi ń pa òun? Ta ló lóun kò lè wò ó fẹ́ wá síbí báyìí? Oúnjẹ tẹ fẹ́ sè yẹn, oúnjẹ ìyá, oúnjẹ játijàti tẹ fẹ́ sè yẹn ló wù òun jẹ. Ta lè fẹ́ ṣe oúnjẹ fún? Ta lè bí ń pa? Abèrè oúnjẹ ńgbà tá a dé bí báyìí ni. Ṣọ́rẹ́ ẹ o, ṣọ́rẹ́ ẹ bí mo ṣe sọ fún ẹ o.
Màámi, mo mọ̀ pé ṣì ń bínú náà ni. Oya, you just go and get something for them.
Bóyá ló máa tẹ̀ jẹ fries.
Give me a peg, baby.
Ayé mi o.
Àgbá bí aka náà o.
Nǹkan tí ń ṣẹlẹ̀ báyìí.
Mẹ́wàá ṣẹlẹ̀.
Kò yé mi mọ́.
Ṣé ẹ rí i pé kò sí ìjà láàárín wa? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? It's just a romantic stunt ló go wrong. Bọ́n àwọn alákọ̀wé àwọn òyìnbó yẹn bọ́n yẹn máa ń ṣe nìyẹn, but ó kàn go wrong lọ́jọ́ yẹn ni. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ àǹtí mi, ẹ rí pọ́lọ́run ló yọ mi. Ká ní bí mo ṣe ń bọ̀ bí báyìí, kí n wá kó gbogbo àwọn ọmọ mi lẹ́yìn, kí n máa bọ̀ ń bí. Ẹ wo ìtàn burúkú tọmọ yìí ń pa. Mo kọjá yèmí lóòótọ́, mo kọjá yèmí. Ẹ wo, ẹ jẹ́ kí mi máa lọ. Ṣé ti gbọ́ nǹkan tẹ́ ẹ bá ṣe yanjú ọ̀rọ̀ sí, èmi náà ti wà ókè pẹ̀lú.
Tó máa fi mí lẹ̀ máa lọ ni.
Mo ti lọ sí oúnjẹ fún yín náà.
Fáwọn wo ni? Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni? Ṣé oúnjẹ mo bá wá bí?
Ẹ àná mi, ṣé ìṣe pẹ́ ń bínú?
Ṣé nínú bí mo ṣe ń ṣe, ṣé ó jọ pé mò ń bínú àǹtí?
Kú, ẹ má bínú. Tó bá yẹ pé ẹ ti gba ọ̀rọ̀ mi yẹn sí ìbínú, ẹ jọ̀ọ́ má.
Àǹtí, èmi wá parí ìjà bímọ. Bó bá ṣe wù yín, ẹ ló lé ayé yín.
Ẹ má ẹ ọ̀rọ̀ yóò tó bínú àbí ìyá wa.
Ẹ jọ, ẹ jọ.
Ibi tá a fẹ́ gun obì sí, obì lálẹ́ wù ń bẹ̀rù. Ọlọ́run ti bá a parí ẹ̀, ahọ́n àti eyín jà. Inú eyín sì láhán ń gbé.
Ẹ jọ, sọ́mọ yín sí mi. Ẹ fẹ́ pa mí lọ́mọ, sọ́mọ yín, ẹ fẹ́ kábúrò yín pa mí lọ́mọ kó tó lọ.
Ìyá yẹ òǹyà tí yà mọ́.
Ó yá wèrè wo ni kò ní da fún ìyá, ayé ìyà pàápàá ò ní da. Kọ́ yà pátápátá. Mò ń bínú o, mò ń bínú, mò ń bínú gidi, máa bí ní, máa bí àfi tó bá gbọ́ ohun tí mo fẹ́ yẹn, kó lọ lé wọn ni. Ìsun ayọ̀, ẹ̀kú láéláé. Ṣé dáadáa ni?
Ṣé dáadáa lẹ́yìn náà wà, mọ́mì?
Ah, tó àwà dáadáa, àdúpẹ́. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni gbogbo wa wà mà.
Olúwa ṣeun.
Ẹ mọ́mì, ọkọ mi ní Bùkúnmi.
Bàbá mi, ṣé dáadáa ni?
Yes ma.
Ẹlẹ́, ó kò tọ́jú.
Ọlọ́run tọ́jú wa.
Olúwa wà pẹ̀lú yín, ẹ bára yín kalẹ̀.
Ṣé àlàáfíà lẹ́yìn náà wà mà?
A dúpẹ́ fọlọ́run.
Mọ́mì, ẹ jọ̀ọ́ mà, Adémídé ńkọ́ mà?
Ah, Adémídé náà wà dáadáa o. Kódà ó ti níyàwó, ó dẹ̀ ti bí àwọn ọmọ alálùbáríkà.
Ọlọ́run ṣeun mà. Mọ́mì, mo máa fẹ́ Adémídé fọ́rọ̀ tó wà very important ni mà.
Mo fẹ́ Rádémídé.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kò sí?
Pa mí o, kò dìgbà tó bá pa mí.
Wo bèbí, o tí kù, ẹni tó bá kú ò kì í sọ̀rọ̀. Ṣé mo sọ fún ẹ pé kó má fọwọ́ kan fóònù?
Ẹ ṣé kò kí fọwọ́ kan fóònù mi, apá ló kó gẹ́ kọ́ lọ.
Ṣé mo sọ pé kó má fọwọ́ kan fóònù mọ́? Ẹ̀ẹ́n, àfi tó bá gorí ebè, èmi dẹ̀ ti gorí ebè lẹ́nu. Mo ti sọ fún ẹ pé everything ti bá fẹ́. Tó ló bá bá mi fẹ́. Everything tí bá fẹ́ ló bá bá mi fẹ́.
Nígbà ọmọ mo máa mú ni, mo máa mú ni o, mo máa mú ni o, jẹ́ kí n mú kí n fọ̀.
Everything tó bá fẹ́ ló bá mi fẹ́. Ọmọ mú kí ló máa mú? Everything tó bá fẹ́ ló bá bá mi fẹ́. Everything tó bá fẹ́ ló bá bá mi fẹ́. Everything tó bá fẹ́. Yeah, you want to You are strangling me.
Yẹ mo mọ̀ mọ̀, mo mọ̀ mọ̀ o, mo mọ̀ mọ̀.
O strangle me. O fi bling bling fẹ́ pa mí.
Ẹ ìwọ náà kú, kẹ́mi náà kú.
Ó yá, fi mí lẹ̀.
Kájọ kú.
Fi mí lẹ̀.
Ìwọ kọ́kọ́ dìde náà.
Máa rà àjà mọ́.
Ó yá bẹ́ mi.
Ìfẹ́ tó wà láàárín wa ní jẹ́ kájà. Sorry jẹ́.
Olórí burúkú.
Ìwọ. O rò pé.
Bàbá yìí tọ́ mi mọ́tò yìí.
Má jẹ́ ká wojú ara wa mọ́.
Mo fẹ́ jẹ́ kó kú ni o. Ayé òwúlò fún mi.
'Cause you're my moon and my sun.
Ó jẹ̀bi o, ó jẹ̀bi, ó jẹ̀bi.
Ohun tíjà máa ń dá sílẹ̀.
Ayé mi, ìdájí mi yọ ọ́ fi kiri ìlú mi.
Nothing good comes out of it.
Ọmọ mi. Àwọn ọ̀daràn.
Yeah. Till our love life goes sour. Let's not make our story.
Rọra máa bu, ó ti pọ̀ jù fún mi, lè gbé yẹn mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah.
Lọ́jọ́. Àwọn tó ṣe ọbẹ̀ yìí sí dáadáa o, ó dùn.
Ah, eléyìí dùn. Kò sí ọbẹ̀ tó lè dùn bíi ti Àníkẹ́ Adé mi láéláé.
Àníkẹ́ tó ti lù ṣe léṣe, ó tiẹ̀ láàánú mi mọ́. Lúlù yẹn tí wọ́n á ń pọ̀ jù lẹ́jọ́ mẹ́ta yìí, wọ́n máa tágẹ́ẹ̀tì gbogbo bí egun gbogbo jọ́ìntì mi. Ẹ́ ṣó fẹ́ pa mí ni?
Ah, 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 ṣebí ìwọ náà ló máa ń kọ́ sí ẹ gbogbo ìgbà. Ẹ mo dẹ̀ ti ní pé kó má bínú, má bínú. Ṣòro yẹ kí ìwọ náà máa fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ó tiẹ̀ kí n rántí pé obìnrin ní ẹ̀ ń gbà mí. Wọ́n ṣá máa ta pàràpàrà, wọ́n máa ta pòròpòrò. Inú dẹ̀ máa ń tètè bí mi, má bínú ṣá.
Ẹ̀ ṣé wo ò lè jagun tán ni? Tèmi bá ti jẹ́ ewúrẹ́, irun obìnrin ló máa ń fẹ́ jẹ́ ewúrẹ́. Ìwà dẹ̀ jagun tán, wọ́n máa ṣe normal, ò ní bínú.
Ẹ mo ti dàgùtàn severally, but ó ti ń ti orí àgùntàn bọ gọ́tà jù. Kò da, kò da, ó ní ìdẹ̀.
Má bínú.
Pẹ̀lẹ́. At least nísìnyí, with time, a ní pẹ́ understand ara wa better.
Time ní ìta bàdé yìí.
Ṣá gbọ́dọ̀ understand ara wa ni.
Mo ti ṣe rẹ̀ léṣe, ó ti jẹ́ ìlú ẹ̀ṣẹ̀ léṣe ní gbogbo ara.
Yeah.
Báwo ni iṣẹ́ ti fi better nsìn? Uncle kan àti aunty kan ló ń bèrè yín sálẹ̀.
Wọ́n béèrè wa.
Ẹ̀yin ló ń bèrè, but visiting hour ó ti over. Bọ̀bọ́ yẹn sọ pé ó wà urgent. Mo ṣe fẹ́ bèrè bóyá bẹ́ẹ̀ ẹ̀yin ló ń bèrè.
Èmi.
A ní ẹ lọ, kí lẹ́yìn tún dúró ṣe?
Ẹ wá náà, ẹ tẹ̀ wá, ẹ jọ, ẹ nọ́ọ̀sì kejì tán fẹ́ bá mi ra singlet látẹ̀kan. Ẹ jọ, ẹ ní kán tètè bá mi wá, ẹ jọ.
Màá sọ fún wọn, máa mú wá nsìn.
Ẹ ní kẹ́ lọ pè wọ́n wá. Ẹ kí ló ṣẹlẹ̀?
O ò tí ì mọ̀rú àwọn tó ń bọ̀ ní kán lọ pè wọ́n wá. Wọ́n náà ṣé kí n ṣe àwọn oníbọ̀ wá?
Ṣé wọ́n fìwé pé wọ́n wá bí ni? Tá la pè pé kó wá wò wá?
Níbo kò wá yẹ kí òun náà ní kẹ́nìbọ̀dì kan máa wọlé bọ̀ bẹ́ẹ̀ yẹn.
Jẹ́ kí ìgbà tó ti sọ pé obìnrin wá ẹ wá, kí ló ṣẹlẹ̀?
Aunty, hi.
Ìsún.
Adémídé, báwo ni? Àǹtí ẹ káàsán mà. Ṣé dáadáa lẹ wà mà?
Ṣé àlàáfíà la bá yín? Ṣé l'accident ni ṣé kò sí?
Ọkọ mi ni Bùkúnmi.
Ọkọ ẹ ní.
Bẹ́ẹ̀ni, how are you, sir?
Ẹ rọra, ẹ rọra, ẹ má gbégbá orí mi láìkẹ́ ṣáà rí condition tí mo wà.
Ẹ má bínú.
Kó ẹ ṣe wá jọ máa tó ń tàrèké níbi tá a ti sá fún gbà ẹ.
Excuse me, mi ò tàríkè.
Ẹ̀yin kọ́.
Méjì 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 lọ́nà ń dayọ̀.
Ènìyàn ní sẹ́rẹ̀kẹ́.
Abíọ́lá ni.
No, kò kí ń ṣòun.
Ẹ jọra jù. Ẹ pẹ̀lẹ́. Mo máa rí ẹ. Ṣé kò sí?
Ah, Adémídé, kó má bàa sí ni o.
Ẹ dákun. Gbogbo nǹkan ní ọ̀sán ní ìdí pàtàkì. Arákùnrin, kí nìdí pàtàkì tẹ́ ẹ fi kọra yín sílẹ̀ láàárọ̀ ọjọ́? Kí ló ṣòpinya yín?
Ṣé rí fún ọjọ́ 6 tí èmi àti ẹ fi gbé pọ̀, mi ò lè sọ pé nǹkan báyìí tó ta máa ń jalè lórí ni. Ojoojúmọ́ àjàkú akátá ẹni. Títí tí Ọlọ́run fi ṣẹ̀ mí lọ́tọ̀ọ̀tọ̀ tá fi pínyà ní ọjọ́ keje, mi ò lè sọ pé nǹkan tó ń fàjà ni.
Bàbá, bó ṣe sọ, títí di ìsín tí mo bá yín sọ̀rọ̀ yìí, mi ò lè sọ pé nǹkan báyìí ló ń fàjà wá. Mo ṣáà mọ̀ pé ìjà yìí ní ṣá títí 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 títí. Bí ẹ ṣe ń wò mí yìí, èmi ò lẹ́mìí wàhálà rárá. Mi ò like bí wàhálà bí ìjà. Nǹkan tí mo ṣe rò pé kó tó di pé ọmọkùnrin máa pa mí sínú ilé, kí n kẹ́rù mi kí n máa lọ. Bí mo ṣe ra kẹ́rù mi tí mo jáde ní títí dé ní.
Ayé o, ayé tó tó bí omi roléwé. Ènìyàn ṣú dẹ̀dẹ̀ bí òjò máa rọ̀, ẹ̀rù ẹ̀dá bà mí, mo wárí fáyé, mo júbà fọ́ṣọ̀run. Ẹ̀rù ènìyàn yọ̀ mí bà, mo ṣe bà. Ayé anamọ́niye, yọ̀ nàmọ́tán yọ̀ nàyà. Kò yé yín, èmi á wá láàyè yín lónìí. Ẹni tẹ́ ẹ ṣẹ̀ tọkọ̀ tí ò dáríjì yín kì í ṣẹni tí forí jì ni. Òun ló yé sọ̀rọ̀ yín. Ọ̀sọ̀lẹ̀ aládùn ọ̀sọ́ di kíkan. Ọlẹ́ ní gbádùn ara yín. Ọwọ́ aṣọ nìkan dọmọ odó, ọ̀sẹ̀ nìkan dìyà odó, tọmọ odó sì ní báyẹ̀ ìṣeré ojoojúmọ́ ayé àfìjà. Ṣé ẹ rí kòkò tó ń jò lọ́ọ̀dẹ̀ tẹ́ ẹ kọ tẹ́ ẹ dí tẹ́ ẹ gbé lọ́ọ̀dà kò lè yé pòrò omi ṣe. Ojoojúmọ́ ní ọmọ àjò. Ó tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, òun ló ran ibùjókòó yín lónìí tó fi dàbí ẹni pé ewé ojú omi kọ̀ tí ò ní sinmi. Àfi kẹ́ ẹ wá kàn kẹ́ ẹ bẹ́ẹ̀ ká lè mọ ohun tó ṣẹlẹ̀ gangan gan, ká mọ ohun tá a ṣe sí i. Bí bẹ́ẹ̀ kọ́.
Ẹ jọ̀ọ́ bàbá, nǹkan kan ò yé mi o. Ṣé èmi ni mo ṣẹ̀yàn? Àbí Adémídé ló ṣẹ̀yàn?
Alẹ́ ẹ̀ṣẹ̀ nìkan, ẹ̀ṣẹ̀ nìkan òun ni ò dáríjì yín. Àfi kẹ́ ẹ wá kàn kẹ́ ẹ bẹ́ẹ̀ kẹ́ ẹ wá yọnú ẹ̀. Tẹ́ ẹ bá bẹ́ẹ̀ táwọn bá mí kan gbá tí ìgbín mí kan karahun yóò sọ ohun tá a fi ṣe, tá a fi yanjú ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀. Àfi kẹ́ ẹ wá kàn.
Mo ti rántí.
Ṣọlá,
Adémídé, owó kọ́ ni mo rí wẹ́rẹ́ tó wọlé tọ̀ mí lálẹ́.
Ṣọlá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lóòótọ́ bó tilẹ̀ jẹ́ pé ó difficult díẹ̀ fún mi láti locate ẹ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú wa tún kojú. Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ èní ṣe é ṣe. Ọlọ́run náà ló sọ pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. Mo ti ṣẹ̀ ẹ́,
Ó ṣẹ̀ mí. Kí ló ṣe?
mo ṣẹ̀ ẹ́ gan. Sórí àwọn nǹkan tí ò yẹ kí ọkùnrin máa ṣe, tí ò yẹ kí ẹ̀dá ọmọlàkejì máa ṣe fún ẹnì kejì ẹ̀, òun ni mo ṣe fún ẹ. Gbogbo ìgbà tèmi àti ẹ fi jọ ń court, mo promise heaven and earth. Mo jẹ́ kó yé ẹ pé èmi àti ẹ a máa lo ìgbà títí dọjọ́ ogbó tẹ́mi máa fi bọ́ lẹ́nu wa ni. But unfortunately, mo disappoint. Kì í ṣe ẹjọ́ mi. Bí ìrìn ẹ̀dá ṣe máa rí, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́, má bínú.
Adémídé, ṣé nǹkan tó ní o fi ṣẹ̀ mí nìyẹn? Ah, ó fọ́ ni o. Ó ṣẹ̀ mí. Ah, èmi mo ṣẹ̀ ẹ́. Adémídé, ṣé o fẹ́ gbọ́? Ṣé o rí gbogbo ìgbà tèmi àtẹjọ́ ń date yẹn? Ṣé ni mò ń wá ọjọ́ tí máa mú orí ẹ tí máa san mọ́ ògiri? Tó yẹ pé ò ní yè. Tó bá dẹ̀ yé gan, a jẹ́ kó rí ìyá ẹ wà lẹ́yìn ẹ ni. Abẹ́yẹn ọkùnrin kọ́ leléyìí. Wo, lẹ́yìn tí mo fi ẹ́ lẹ̀, ọkùnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti bímọ fún. Ah, bẹ́ẹ̀ ni, mo kàn wò pé kí n date wọn, kí n lè lọ́mọ láyé ni mi ní kankan fi wọn ṣe. Ah, lémi tí mo ti ríra yín wá látọ̀run. Oh, wo, gbàgbé kò sọ̀rọ̀ ńbẹ. Má worry, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu kí n bẹ́ẹ̀ get ẹ̀.
Ọlá.
Mo mọ̀ pé inú ló bí ẹ gan. Mo mọ̀ pé gbogbo nǹkan tí mo ṣe fún ẹ ńgbà yẹn, ó tó kó wùwà báyìí sí mi. Ọgbọ́n àtàyínìke tó máa fi lé mi kúrò níwájú ẹ tí màá fi máa bá ìyà tí mò ń jẹ yìí lọ, òun ló ń ṣe. Wo,
Kí ni?
mo tọrọ fún ìyọ́nú ẹ.
Mo ló ṣẹ̀ mí.
Mo ń bẹ̀bẹ̀ fáànú ẹ.
Adémídé, a ló ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí. Ó dà, èmi mo ṣẹ̀, ó yá, má bínú. Má bínú. Èmi mo ṣẹ̀. Àbí? Àbí? A ní kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu kí n bẹ́ẹ̀ gẹ̀ tẹ̀.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Báwo dẹ̀ wá ní báwo lẹ bọ́rọ̀ yẹn dé báyìí?
A ṣì wà lẹ́nu ẹ̀ o. Kí ni mo fẹ́ ṣe? Ó rí mi báyìí. Ẹ́ ó rí pé táwọn oníbàárà bá ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ a rí àkóbá àdábá, àdábá kóbá. Àdúrà ńlá ló ń gbà o. Ẹ́ Déwùnmí, àbó rí pé Adémídé ti fi tiẹ̀ kóbá tèmi báyìí. Ó sì wà lẹ́nu pé ó wáyàn tó ṣẹ̀ kiri. Ẹnu yẹn ló wà láti jọjọ́ àti rí báyìí. Ẹ́
Adémídé ló ṣẹ̀yàn.
Adémídé ló ṣẹ̀yàn.
Ìwọ ò ṣẹ̀yàn.
Èmi ṣẹ̀yàn kankan. Èmi ò ṣẹ̀yàn kankan. Ìwọ náà ṣàmọ̀ pé jẹ́jẹ́ mi ni máa ń lọ lọ mi. Mi ṣe anybody.
Èso. Kò rí bẹ́ẹ̀ o. Torí ó ṣẹ̀yàn.
Bọ̀dé wù mí, ìgbà olókùn bẹ̀rẹ̀ lánàá.
Ah, mi ò ní kúrò. Ìgbà tí bóyá fẹ́ dọwọ́ rú mi ní kúrò. Àbúrò bóyá ṣe rí ni. Ah, mélòó lára mi tí máa lọ gbatẹ́gùn lórí high tension. Kíá, mo ti lọ.
Tóru bá wá mú ẹ ńkọ́?
Yóò ro òṣì wo nìyẹn? Orí burúkú èrè wo nìyẹn? Èmi ò pẹ́ ń bẹ̀, mo ti yá lọ ń tèmi. Kò yé mi ni.
Bó ṣẹyẹ o. Yes, ó ṣẹyẹ because o carry wa along kó tó kó ń bẹ̀ lánàá.
Má bínú. Má bínú, irú ò ní ṣẹlẹ̀. Ọjọ́ mi náà, ẹ̀yin náà máa dọ̀ọ̀lẹ̀. Ah, ṣé nígbà tó bá forí wa fọ́gò mẹ́rin?
O ò le rárá ọ̀rẹ́ mi.
Mi ò lé. Ẹ ṣé mi ò lé. Mo máa tẹ̀ ní gist for girls. Ṣé mo guy tó máa ń pè ní Adémídé?
Ẹ Adémídé.
Bọ̀bọ́ tó dúdú kan báyìí tí ò ga púpọ̀ yẹn. Òun ni. This guy has been on my case for the past few days. In fact, running to a week now. Anytime tí bàbá ti rí mi báyìí, ah, òun fẹ́ fẹ́ mi ni o, òun like mi ni o, èmi gangan lẹni tóun nífẹ̀ẹ́ sí o, ọkọ mi gangan, ọ̀dọ̀ òun ló wà o, ọkọ òun o, ọ̀dọ̀ rádaràda. Mi sì wá take it serious, but ó wá ṣe kan lánàá tó jẹ́ pé mo wá wò pé ah, could this be love? Bó ṣe rí mi lánàá báyìí, ìṣe ló rìn wá bá mi tó sọ fún mi pé òun ò tiẹ̀ fẹ́ date mi, òun fẹ́ court mi, òun fẹ́ fẹ́ mi sí pé marriage ni straight, fífẹ́ ni. Pé sọ nìyẹn. Mo dẹ̀ wá wò pé ah, ṣé bọ̀bọ́ yìí serious ṣá?
Wọ́n fẹ́ gbá ẹ ni o. Oh, tó bá gbórí dúró, wọ́n ti gbá ẹ o. Kíá báyìí wọ́n ti gbá ẹ. Adémídé, àbí same Adémídé kan náà kọ́ ìyẹn. Adémídé, ó ṣe máa lóun fẹ́ fẹ́ ẹ. Adémídé, èmi tó máa fi dídà tèmi. Mo mọ̀ pé irọ́ ni. Ṣé ẹni tó ṣì ń serve lọ́wọ́? Owó wo ló ti fẹ́ fi tọ́jú ìyàwó tó lóun ti ready láti marry? Èyí tó ti ẹ̀ jẹ́ pé ó ti ready gọ̀gọ̀gọ̀ fún marriage. Kúnlé Kòkàwò rántí story ẹ̀, ó gbé mi lọ sílé báyìí ni. Ó lọ fi ìyá ẹ̀ hàn mí. Àṣé kò ń ṣe ìyá ẹ̀. Ó ti ready láti marry, àti ṣe everything. Mo ti ṣe, aṣọ ń gbowó lọ́wọ́ mi. Àṣé ó rí fine girl, ó rí nice girl, stupid girl. Ó rí pé mo gullible, mo gullible gọ̀gọ̀gọ̀. But lọ́wọ́ ẹ̀, má jẹ́ kí èèyàn kan tẹ̀, má jẹ́ kán ṣe irú nǹkan tó ṣe fún mi, kán ṣe fún ẹ o.
But sórí guy yìí, in all honesty, ó dàbí pé mò ń rí pé ó wà genuine.
Kò lè wá genuine láìláì. Adémídé, kò lè wá genuine rárá, má má bother feelings ẹ.
Ó serious. Ọkùnrin tó jẹ́ pé tán bá fẹ́ nǹkan, wọ́n máa sáré tẹ̀lé ẹ ṣúlóṣúló ni. Tán bá rí nǹkan tán wá tán, wo gbàgbé ẹ̀. Ó fẹ́ gbẹ́ ni o.
Yeah, well, I don't I don't like him, sha.
Kí ló lè ṣe? Even me o.
And I don't think he's sincere.
I'm not even in support.
Òun náà ló tún pè é. Hello? Eh? Ó wá ń bo níta ilé wa yìí.
Ń bọ̀. Àbú Màrígà ìṣà, òun wà ń tà.
Ó ti wá ń ta.
Kò sọ fún mi pé òun bọ̀ o.
Bọ́n ṣe máa ń ṣe. Ó tún ti wá wájú ilé ẹ̀. Ọ̀fẹ́ bọ́n yẹn máa ń bẹ̀rẹ̀. So bá tẹ̀ tó bá ti wà desperate bẹ́ẹ̀, I don't like guys that are too desperate. He's desperate.
Kò sí nǹkan tó lè ṣe. Mo ń bọ̀.
Má pẹ́.
Má pẹ́ o.
O lè imagine marriage láti just like you, ìwọ náà sọ bẹ́ẹ̀, just like that.
Just like that.
Ó ti gbà tán.
Olúwa ó ga o.
Ó ti gbà.
Déwùmí.
Ademide, what is this? What are you trying to do? Why would you come to my house without telling me before coming?
No, I felt like giving you a surprise visit.
Who told you I'm going to appreciate your surprise? You know, kí ló fún ẹ ní impression pé mo appreciate surprise ẹ?
Mi ò tiẹ̀ ronú nípa impression yẹn kó tó di pé mo take action yẹn. Èmi kàn feel pé tí n bá wá surprisingly pé o lè like ẹ.
See, Ademide, please, we need to be factual here. We need to like, we don't have to like start hiding. Bó ṣe wà yìí, kí n tó meet ẹ, mo set goals fúnra mi. Mo ní àwọn ibì kan tó sọ pé, ah, nǹkan báyìí mo fẹ́ ṣe, nǹkan báyìí mo fẹ́ ṣe. Ṣọ́ra àwọn goals yẹn, àwọn nǹkan tí mo set fúnra mi yẹn, ó ti ń jẹ́ kí n máa deviate. Mi ò concentrate life mi mọ́, ó ti ń choke mi. Kí n tó jẹun, ìwọ ló máa sáré pè, wá sáré máa rí fóònù ẹ, kí n tó wẹ̀, ó ti sáré débi báyìí. Ṣé ò níṣẹ́ ni? Ó ti ń choke mi.
Déwùmí, o ti ń bínú.
Eh, no, no, please, I'm still talking. Allow me to finish talking now. Ah, ah. See, I am not saying I'm not going to date you. A ṣì máa fẹ́ra wa. But for now, please, jẹ́ ká fúnra wa space. Mi tiẹ̀ jẹ́ kí mi rí tèmi, jẹ́ ká miss ara díẹ̀ bí a máa padà later. Ah, ó ń fún mi, ó ń choke mi.
Déwùmí, ok, tó bá jẹ́ pé bí mo ṣe wá láìpẹ́ ẹ tẹ́lẹ̀, láì sọ fún ẹ tẹ́lẹ̀ yẹn, òun ló ń bí ẹnu. Mo fọlọ́run bàbá ẹ jọ̀ọ́, má bínú ṣùgbọ́n má bínú.
Oh, guy, mi ò pọ̀ for now. Ó dẹ̀ kí n ṣe bí wàá sọ pé bí àìbá tí mo sọ yóò yẹ. I need you to go, go! Leave me alone! Ah! Pàtó kì í ṣe yíbò. Babe, ṣé o gbọ́ pé Ìsún fẹ́ ṣe wedding?
Yeah. Ìsùn wedding. Mi ò tí ì gbọ́ o, àmọ́ mo gbọ́ nígbà kan pé o ṣe introduction. Níbo ni wọ́n ti gbọ́ pé ó fẹ́ ṣe wedding?
Salon tá a ti máa ń ṣe irun yẹn, ibẹ̀ ni mo lọ. Làwọn girls yẹn wá ń sọ. As a matter of fact, níṣẹ́ ló ti ẹ̀ ń kí mi pé a kú ìpalẹ̀mọ́. Mo ní láti pretend ní bí ẹni pé mo mọ nǹkan tó ń sọ nípa ẹ̀. Mo sọ fún mi náà, ṣé Ìsún ti lọ wò ó ń bì kan ni? Wọ́n sọ pé táwa bá gbọ́ pé ó fẹ́ ṣe wedding, wedding yẹn máa dàrú ni. Torí kò yé mi reason tí ó fi sọ fún wa.
Déhùnmí, má tí jẹ́ ká bínú sí o, tá a bá ti rí i, a máa béèrè lọ́wọ́ ẹ̀. But date wọn náà pé wedding yẹn náà?
Lady yẹn sọ fún mi pé ó sọ pé invitation card ò sí ready, pé tó bá ready ó máa mú wá fún un. So obviously òun ò sì mọ date tó fẹ́ ṣe.
Orí báyìí, that is why tá a fi ní bínú sí i, because ṣẹ̀mí bí ẹ́ lóògùn ọ̀rẹ́. Ẹjọ́ la máa kọ́kọ́ ń kọ́ ká tó kọjá. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, yes, congratulations to her. Ah, Ọlọ́run kú ní ṣe léwọ̀ gbogbo wa. Ah, wo ọ̀rẹ́ mi, kí ló nílé tí mo lè jẹ náà?
Oúnjẹ wà kitchen tó bá fẹ́ jẹun.
Ilé tó kọ̀ dáhùn báyìí, ṣé kìí ṣe pé ó ṣì ń bínú?
Ah, kí ni mo fẹ́ bínú fún? Ṣé ó fẹ́ tèmi mọ́ tiẹ̀ ni? Tiẹ̀ ló máa fẹ́ tèmi later.
À ní bínú sí wo, tá bá ti rí a máa béèrè lọ́wọ́ ẹ̀, wò jẹ́ kí n wá nǹkan jẹ náà.
Eh?
I can't wait to take you to the altar.
Ah, same here, my love.
You're my wife already. Yeah.
You're serious. Ah, I don't know. I don't know. I just feel I'm just in love with you.
I love you too, you know.
Mo ti bá eh? Eh?
How are you?
Hi. Déwùmí.
Ìsun ayọ̀.
Ṣé wàá okay?
Adémídé. Ẹ̀yin méjèèjì.
Déwùmí.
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 Kí ló ṣe ọmọ ẹ? Ṣùgbọ́n ní kò jẹ́ kínní ó ní egungun ni. Wọ́n dẹ̀ ní kó sọnù, ó lẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Wo, leave her. Leave her.
Ìwọ ló important sí mi right now. Kò sí nǹkan kan náà.
I love you.
I love you too.
Déwùmí, ṣé bí ìwọ ni mò ń bẹ̀ látàárọ̀? Jọ̀ọ́ torí Ọlọ́run má bínú sí mi. See, mo ti rí i pé mo ṣàṣìṣe, mo betray ẹ. Mi ò bá má ṣe bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ ń occur sí mi náà ni. But trust me, I am very sorry. I am sincerely sorry. I am deeply sorry. I am genuinely sorry. I'm sorry. Jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. Déwùmí, má bínú sí mi. Ìwọ náà ṣáà mọ̀ pé Ọlọ́run tó ń sebẹ̀ ò kúrò nídìí àrò. Ọlọ́run tó ṣe tàwọn aṣáájú, á bá mi ṣe tiẹ̀ fún ẹ náà nírọ̀rùn. Lágbára Ọlọ́run, kò ní nira fún ẹ Déwùmí. I'm sorry. Tó bá jẹ́ pé nǹkan míì wà tí mo lè sọ lẹ́yìn I'm sorry, I'll say it or I'll do it. I'm sorry. Déwùmí, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. Déwùmí, Déwùmí, I'm sorry.
You're sorry. Okay.
Mo ti rí pé nǹkan tí mo ṣe ò dáa. And I so wish I didn't do it either. But I'm sorry.
Ti gbọ́, you're sorry.
Ó ṣe kò ti gbọ́.
Since you said you're sorry and sorry is supposed to fix everything, it's okay.
Ó ṣe ń bínú pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yìí o.
Mi ò bínú. You're sorry. Mi ò bínú.
Will you come for the wedding?
Wedding.
Ah! Ọmọ dáadáa ni ọ́. Tí wọ́n bá ní ẹ lọ wá èèyàn rẹ wá, tí ò bá sí mọ́kọ́, èèyàn rẹ ní ọ̀ àṣà wà. Ojú ò ní tì ọ́. O ṣeun. Mo wá bẹ̀ ọ́ torí ta ni wọ́n jẹ́ fi rú èlò tí ọ̀tọ̀ a bá fi rú èlò yìí lọ́wọ́, ìwọ jẹ́ fẹ́ kọ́kọ́ ó dúró, kálẹ̀ ó dúró, kọ́kọ́ wá bá àlè ní yàrá pẹ̀lú ìyàwó ẹ̀, ṣàlejò méjì ò ní lọ bó ń ṣe ńlá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, dákun dákun dábọ̀, fi yèdénú, fi yèdékùn, kó fi yèdé gbẹ̀dùgbẹ̀dù ara. Ẹ̀yìn wá gbọ́, mo kó a máa lápèjúwe, mo kó lápá òkun, mo kó nílàjì ọ̀sà, mo kó ní koríta mẹ́ta àjà ló ń bí abáko ní àsàmì sí ni. Níbo lo n tó fi bá wọn wí yìí, bó lo ṣe ṣe é?
Déwùmí, mo ṣáà nígbàgbọ́ pé o ò ní bínú mọ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run. It just came like that. I'm very sorry.
Mi ò bínú mọ́, mi ò bínú mọ́. Tó bá yẹ pé mo ṣe ń bínú ni eléyìí tá fi dúró yìí kò sí ní sí opportunity yẹn. So mi ò bínú mọ́, mo ti gbàgbé ẹ̀. Èmi kọ́ tiẹ̀ tí wá jókòó, mo sì rò lọ́kàn ara mi pé iṣẹ́ bọ́ ní ṣoògùn, bá ti wáyé páàrí láàrí. So Ọlọ́run ti destiny ẹ̀ pé bó ṣe máa rí nìyẹn and there's nothing anybody can do about it. So I'm good. It's okay. So báwo ni preparation now?
Ah, well, nígbà tí mo tiẹ̀ kọ́kọ́ gbọ́ call ẹ̀ gan, inú mi dùn pé ah, ó máa lè pè mí. Ah, well, torí ẹ̀ mo ṣe ní kí n yọjú sí ẹ. I'm happy you said all is over. Well, everything lọ déédéé, ètò ń tò.
So kí làwọn nǹkan tó kù tẹ máa ṣe, kí lẹ ti ṣiṣẹ́ ti gbá hall?
All àti gba all. In fact, lórí ìtọ̀rọ̀ oúnjẹ, drinks, everything, àti settle ẹ̀. Wedding gown, gbogbo aṣọ wedding pátápátá àti get ẹ̀. By tomorrow morning, mo fẹ́ order fún wedding ring. And by the grace of God, everything ma go in place.
Ah ah, ètò mà ti tó gan o. But wedding ring ẹ tí ọ̀dà fún yẹn.
No, àárọ̀ ọ̀la.
Okay. To show a sign pé I am happy with this whole thing. Ipe wedding yìí inú mi dùn sí, kò sí nǹkan kan, like everything is over. I'll foot the bill. Let me order for the wedding ring.
Ah, o sure pé yẹn ló fẹ́ ṣe?
Màá order fún nǹkan tí mo fẹ́ ṣe ni. Jẹ́ kí n fi ẹ support yín.
As your lordship pleases.
Kò sí wàhálà.
What are friends for?
But mo sure pé ìsun gan inú ẹ̀ máa dùn tó bá gbọ́ pé ìwọ náà ti decide láti contribute sí interface ṣe.
No problem.
Màá gba size ring ẹ̀. Ó dẹ̀ yẹ kí ọ̀gán ọmọ ọ̀rẹ́ ẹ̀ kú ni.
Oh, but anyway, ṣá, kò sí problem.
I'll tell you mine.
No problem.
All right, jẹ́ kí n máa lọ. Má bínú ṣùgbọ́n.
No problem. Take care. Daddy, ìgbà tí màá fi dé ọ̀dọ̀ àwọn ará bí, mo tiẹ̀ fi style lọ́wọ́ pé kí ní nǹkan tó nídìí fún wedding wọn tí mo tiẹ̀ lè fi support wọn. Àmọ́ jẹ́ kó yé mi pé gbogbo nǹkan làwọn ti rà. So ibi tá a ti ń sọ̀rọ̀ lọ, wọ́n jẹ́ pé wedding ring nìkan làwọn ò tí get. Mo wá fi wọn lọ́kàn balẹ̀ pé kó má worry, wípé mi á fi yẹn support wọn. So wedding ring tí mo rà fún wọn lélẹ̀, mo ní kí n wá fún yín.
Eléyìí náà ni òun lọ́bẹ̀ẹ́bẹ̀ yàyàyàyàyà. Ó mọ̀ pé ohun tó ọ̀rẹ́ rẹ̀ ṣe fún ọ, ohun burúkú ni, ìkà ni. Ẹni tó mú ẹja tó sọ pé ẹja ò dáa lẹ́nu tó wá padà bá ẹja yẹn lẹ́nu ẹ̀, wàá rí pé olubi ni, èèyàn kéèyàn ni, bàṣẹ̀jẹ́ ni, obì tí ń so lẹ́rùn sórí ètò mú wáyé nǹkan ni. Ẹ kì í ṣe pé bóyá a fẹ́ ṣe bí o ti kókó lọ́kàn. Ẹ ṣùgbọ́n èmi náà ṣe nǹkan tíntìn kan sí fún wọn káwọn náà fi lè mọ̀ pé nǹkan le. Ṣé o ti gbọ́? Máa lọ, máa lọ.
So ìgbà wo ni kí n padà wá gba wedding ring yẹn?
Ọ̀rẹ́, ó bá di lọ́tùnla, kò ṣeré dọ́dọ̀ mi. Ṣé o ti gbọ́? Àyàyà.
Ẹ ṣé sà.
Ó dáa. Ṣé o ti gbọ́?
Mo ti gbọ́ sà. Ẹ ṣé daddy.
Máa ronú mọ́ o. Èmi náà kàn fẹ́ kọ́kàn rẹ fúyẹ́ ni o, kò sí nǹkan tó lé nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé o ti gbọ́? Ẹ wá lọ, wá lọ. Ẹ̀yàyàyàyà.
Ah! Agbárí bíjábíjábíjábíjábí tó tó kí o tó. Nǹkan burúkú leléyìí. Àwọn ọ̀dájú oníṣègùn tó dájú láyé tó dájú lọ́run ni wọ́n ṣerú ẹ̀. Tó ti rò ó pin, tó mọ̀ pé òun ò lè bímọ mọ́. Torí bẹ́ẹ̀ bá ṣerú eléyìí. Méje méje là kọ́ ọmọ olúkú ewu. Tó bá mújọ́ méje alákọ̀ọ́kọ́ jẹ, kò lè móṣù méje jẹ. Tígbéyàwó fífi oríṣẹ́ pọ́ tí ó dàrú. Tó bá tiẹ̀ wá rí èèyàn tó wá láàmì tó laaka, tó gbìyànjú, tó sapá rẹ̀ gùdùgùdù, tó bá dọdún keje gbèrú á dá. Tó bá bí ogún ọmọ, gbogbo wọn pátápátá ni wọ́n ń run ṣuṣu bí iṣu.
Yé!
Ṣé ẹ fẹ́ gbọ́? Dákun. Ọdún kèlò tí wọ́n ṣègbéyàwó tiẹ̀ rè?
Daddy, tí a bá ní ká kà dáadáa, tá a ṣe mistake, precisely tó bá máa fi di December 24th, òun la ṣe church wedding.
Baby, ṣo ti ya wèrè ni? Lórí ọ̀rọ̀ wèrè wo ló ń sọ yìí? 23rd ni sà.
Oh,
23rd, kí ṣó rántí mọ́?
Ó já sí pé ó kù oṣù 4 péré báyìí.
Exactly.
Bẹ́ẹ̀ni.
Tí yín ńkọ́?
Oṣù tá a fẹ́ mú oṣù tó ń bọ̀ yìí ni August 5th ló máa pé 7 years.
Tọ́dọ̀ yín kù oṣù kan. Ah, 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 òkú rẹ̀ ó ọmọ àwọn ẹ̀wọ̀n. Ikú ni, tá bá pọ́dún méje ikú ni.
Bàbá mi, bàbá dáadáa, ọ̀rọ̀ lẹ sọ kalẹ̀ yìí. Ṣé báwọn daddy wa nìkan ló máa kú?
Excuse me? Kí lẹ́yìn àwọn daddy yìí nìkan ló ń forí ló ń kú? What's that? Kẹ́nìkan má ro kúrò mi o. Gbogbo tó bá ro kúrò mi kó máa nìṣó lọ́rùn ni o. What's the meaning of àwọn daddy?
Kẹ́tù kẹ́tù kó gbogbo wọn, kó gbogbo wọn ni. Àtọkọ àtìyàwó ikú ni pin bí ẹ paná.
Bàbá ẹ jọ̀ọ́, mo dáràn, ó yẹ kí n Ẹ jọ̀ọ́, ẹ sáré Ọlọ́run.
Wá, wá, wá.
Mi ò fẹ́ kí anybody kú torí mi ò fẹ́ lókun èèyàn lọ́rùn. Mi ò mọ̀ pé nǹkan tó le tó báyìí ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí anybody kú. Ẹ má jẹ́ kí anybody kú.
Kò lè iṣu lọ́wọ́ ẹ, ọ̀bẹ lọ́wọ́ ẹ ni. Òrùka àgbéyàwó tó ṣiṣẹ́ sí lágbàtọ̀wọ́ eléyìí. Àgbàtọ̀wọ́ eléyìí la fi ṣètùtù lẹ́bọ̀ ọ̀bà fín lẹ́bọ̀ ọ̀dà ní ọ̀dà ní ọ̀dájú ní ọ̀run gúrégúré lọ́ba tán.
Baby, baby, ó dà pé mo forúkọ yẹn fún ẹ náà.
Olórí burúkú ni ẹni baby nínú condition yìí tó ń parọ́.
Òrùka.
Òrùka.
Òrùka. Òrùka gbẹ. Ah, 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 Mari, Mari.
Wo bí dáadáa náà.
You actually kept this ring in this house. O tọ́jú ẹ̀sùn létí mi dẹ̀ mọ́. Ìwọ tọ́jú ring tó ń da lérú, tó ń dọ̀nà rú, tó ń da ìrìn àjò èèyàn rú, o tọ́jú ẹ̀sùn nílé. You have the guts, you have the effrontery to keep it under my roof. Can I ask you a question? Give me one good reason why you decide to keep this unfortunate ring under my roof. Just one reason.
Ọkọ mi. Mi ò ní any reason. Mo kàn keep ẹ̀ náà.
Oh, ní o kò decide láti keep ẹ ni. The very ring tó ń fa problems in life why you don't have a reason to. Now tell me, how does that sound to your hearing? How palatable, I mean, how suitable is that to you? How does this?
Baby, baby.
Yeah?
Ìwọ náà mọ̀ pé mo máa ń tọ́jú nǹkan gan. Ó kàn wà níbi tí mo tọ́jú ẹ̀ sí ni. Mo tiẹ̀, mi ò rò.
That's a good one. That's good. It's good. Ó dáa kó máa keep nǹkan, but okay, at this point, if there's any of your ex's property tó ṣì wà nílé, ó possible kí bàbá need ẹ̀. Everything tó bá jẹ mọ́ nǹkan tó tún tọ́jú gẹ́gẹ́ bí habit ẹ̀ láti máa tọ́jú nǹkan jọ, bá mi kó o báyìí kó má di pa máa rìnrìn méjì kó jẹ́ ká kó lọ bá wọn. And I mean it.
Ọkọ mi.
What's this? Get up, get up, get up, get up! Isu, get up! Mi ní jẹ́ kí èṣù lu ẹ̀ fún mi. Màá kọ́kọ́ lé ẹ lẹ́yọ̀rọ̀ náà kí tó wá fàbọ̀ bẹ́ẹ̀ díẹ̀. Ṣùgbọ́n mi ní gbà kí èṣù lu ẹ̀ fún mi. Tó bá ní nǹkan tó jẹ́ àwọn ẹrù ex ẹ̀ tó ṣe tọ́jú sínú ilé, wherever it is, please pack them now and let kí ni mo ti ń bá.
Mo torí mo máa ń tọ́jú nǹkan náà.
Èyí tó bá ṣì wà ní tó lè rántí màá lọ. Let's go. Let's go.
Adé, Adémídé, ṣó tí ì rí ni?
I can't find it now. I've searched everywhere. The last time tí mo dẹ̀ rí ríǹgì òṣì yìí, ibi tí mo ti rí, mo ti wú gbogbo bẹ̀, mi rí. Ó lè jẹ́ wọ́n ló fọwọ́ ló níbi tó ti ń túlé káàkiri ló ti fọwọ́ òṣì ló ti fi sọ́nù síbòmí bẹ́yẹn.
Ṣé wọn máa ṣe ẹ? Rọ̀rọ̀ òṣìwò nìyẹn? Rọ̀rọ̀ òṣìwò ló ń sọ jáde lẹ́nu? Ó rí kí ni? Ó rí ríǹgì ló dúró báyìí. Ìdúró òsì bẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódó mi o. Kó yá mọ bó ṣe máa wá ríǹgì yẹn. Torí òun sọ̀rọ̀ òṣì tí òun sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
At times, o máa kàn sọ̀rọ̀, o ò ní gbégbá ọpọlọ ẹ̀ kó tó sọ jáde, wàá kàn sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Èmi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́yẹn.
Tí bá ń ṣọwọ́ mi yìí, ó yẹ kí fọ́ etí ẹ̀ kí gbogbo yín ẹ kókó wọ̀ sílẹ̀ ni.
Ó jọlá pé mi ò sí in good mood. Tó bá yẹ pé mo wà in good mood ni, màá fún ẹ lead boot ni. Idiot.
Orí ẹ̀ ni ò pé.
Má jẹ́ kí n tàn ẹ́, mi ò lè rí. Òun ló ti gbọ́ yẹn. I don't think I can find that ring again. Nǹkan bá lè ṣe sí ni káwọn náà lọ wá.
Tí bá ń ṣe injury tí mo ní orí kí ni? Injury yìí ni. Ìwọ náà mọ̀, ó mọkọ̀ yẹ ẹ tó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Kó yá mọ bó ṣe máa wá ríǹgì yẹn o. Olóṣì, ò ní wá kí ni kó yá mọ bó ṣe máa wá. Ó ti di dandan kó rí. Orí, wèrè ò lè sọ̀rọ̀. Ò lè sọ̀rọ̀, àṣé wọ́n lè dákẹ́. Ó ti mọ̀ nǹkan tóun dálẹ̀. Olóṣì àgbàyà òṣì, ó lè dákẹ́. Ọ̀dẹ̀. Adé, Adé mi, ó dé wá bá ṣe máa rí ríǹgì yìí, ó dé lọ wá ríǹgì yìí, ṣé bó ṣe sọ mí dá láàbò ara yìí ló dá? Ó dé jọ ọkọ mi, ṣé bó ṣe ń nà mí lójoojúmọ́ ìta ṣe ń jà ló dá ọkọ mi, ó dé ṣàánú mi. Lórí burúkú, mo tún try láti wà romantic kò tún wọlé. Wọ́n máa wá ní ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Bàbá, tọ̀dọ̀ mi ni sá.
Ẹ̀yin arákùnrin, tọ̀dọ̀ rẹ dà?
Bàbá, tá a bá ń sáré ká má tẹ̀, tá a bá dẹ̀ ti tẹ́ tán, eré ká má kú lóko. Ẹ wo, ọkọ mi ò rí ríǹgò, kí lọ́nà àbáyọ?
Tẹ́ ẹ bá ti rí òrùka, ṣàǹgbá fóònù, àkàrà ti tú èpo.
Ẹ sà, excuse me sir. Ẹ sà, ẹ má jẹ́ kákàrà tú sepo. Ṣé gbọ́? Ẹ wá nǹkan tẹ máa jẹ máa fi coordinate àkàrà tí òfin ní tú sepo. Ṣọ́rọ̀ mi yé yín sà. Àwa ti rí ring tẹ̀ ní ká mú wa. Ẹ kò ṣe the necessary things ká máa bá tiwa lọ.
Whichever day tó bá rí ring, they can always come back for theirs. But ẹ ṣe tiwa ká máa lọ. I understand? Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa.
Ẹ ní sùúrù náà, ṣé fẹ́ máa gbọ́ bàbá yìí lẹ́nu ni? Tẹ̀lé mọ̀ pàgbàlagbà ni mo ẹ̀ ń sọ̀rọ̀ sí ẹ̀mí ẹ̀ ń ṣe bí wèrè ẹ̀mí rí bẹ́bí jẹ́ kí no.
But I wasn't talking to you, I was talking to him.
No, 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 no. Seriki, Seriki, please. Seriki, please don't say that.
Mr. Lawal.
We are in this together.
You and who? We are Talewa in this together.
Tá a bá ti rí méjèèjì, ọgbọ́n ò ṣe é dá. Ẹ̀là alẹ̀kẹ̀ òrógbó àtòkùnbọ̀. Àwọn méjèèjì ni wọ́n jọ wáyé ńgbà kan náà. Tá a bá wá rí méjèèjì tí kìíní dúró tí kejì dúró, làlè rọ́gbọ́n dà sí.
Ẹ bàbá, ìgbà tọ́rọ̀ dẹ̀ ti wá rí báyìí sí, kí ni next thing? I mean, kí ni ọ̀nà àbáyọ?
Ọ̀rọ̀ làákàyè ló sọ. Akọ́nilọ́rọ̀ bí iye kan ni. Kí la ṣe sọ̀rọ̀ yìí, ọ̀nà àbáyọ wo? Ọ̀rọ̀ burúkú ṣòde páro. Ẹ̀yin ẹ wò, ṣé ẹ rí ẹ̀yin márààrún yìí? Ọ̀nà àbáyọ ẹyọ kan tó kù ó ṣòro ó ṣe o.
Bàbá, ọ̀rọ̀ olè títí títí ká fọ̀bẹ̀ bù, ìdí la máa fi jókòó, ẹnu la máa fi sọ. Bàbá, ẹ sọ fún wa.
Ọ̀nà àbáyọ tó wà nílẹ̀ yìí ó lé o. Fìkanra kan ni o. Fẹ̀mírẹ̀mí, nítorí iṣẹ́ ẹ̀mí ni wọ́n fòrùka méjèèjì yìí ṣe. Fẹ̀mírẹ̀mí ni o. Àfi tá a bá rẹ́ nìkan nínú ẹ̀yin márààrún tí kì í ṣe bá a bẹ̀ẹ́, àmú wọ yàrá tẹ̀ kó tó ká lọ bá a sọ̀rọ̀. Tó bá wù ú tó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ tí yóò fi ṣètùtù fáwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù ńlọ ní àbáyọ.
Baba, you know, I am compelled to call you a comedian. Ṣe ibi tá a bọ́rọ̀ dé, you will have to excuse me. Mo feel pé mo ti sìn wọn débi zero tí ní bá wọn. Need I remind you that I'm a Christian? Kò yẹ kó bá rò mí bí. I am a Bible believing Christian. Kò yẹ kí n wá bí in the first instance, but nǹkan tó.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ ti wà too forward jù. Bébí, jẹ́ kí n sọ̀rọ̀ sí wọn náà.
Excuse me? Must you show your razness everywhere?
Ẹ ti wà too forward jù.
So, sir, if you don't mind, I'd like to ball out.
Ẹ jọ̀ọ́ sá, ṣe rí, mo kàn ní stature ní ọmọ kékeré ni mí, mo dẹ̀ lóbi. Ẹ wo, mi ò ready àti kú. Àwọn òbí mi ò ready àti fojú sunkún mi. Ṣé wàá rọ́kọ mi? Èmi ò lè ṣopó ó níbi tó ń lọ. Ikú ò tó sí lásìkò yìí, bàbá mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Ẹ wo, bàbá wa, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí, ẹ má wò tí bling bling mọ́ mi lára. Ẹ bá mi bá àwọn ẹlẹ́rìí ìgbín abẹ́lẹ́rìí ìgbín sọ̀rọ̀. Ìta bá lè ṣe nìkan sọ, level tẹ́ gbé wa lọ yẹn mi ò. Ah! Ah!
Ó má kẹ́yìn ara ẹ̀ sókè. Tàǹgìrì ò sí àwọn òkú. Kí la lè ṣe kan ò sí ń bẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀lẹ́fẹ̀mí yín lélẹ̀ lọ́ba tán. Bẹ̀bẹ̀ kú bẹ̀m̀bẹ̀ lẹ́yìn ń bọ̀.
Baba, like I said earlier, I am a Bible-believing Christian. Mo wà láwọn tó ń coordinate house fellowship ní church wa. Kò yẹ kó bá rú mi ń bí báyìí. Mo sọ ṣe gbogbo tẹ́ ẹ̀ sọ yìí, I don't have time. Just let me go so you can sort them. Ibi tó bá ti rí àwọn kan máa yanjú ẹ̀. Don't have time for all this.
Bàbá, màá fira mi sílẹ̀. Màá fira mi sílẹ̀.
Ó fi rẹ̀ sílẹ̀.
Bàbá.
Pẹ̀lẹ́ ọmọ mi.
Yes, sir. Yes, sir.
Ǹlẹ́ lọ́wọ́ á sunkún lójú rẹ̀ ló wú báyìí. Ìdààmú wá hàn nínú ọkàn rẹ̀ dódódó. Pẹ̀lẹ́. Ẹ̀yin tá a bá wá wí tẹnu ìbá fàyà, wọn náà ṣe ọ̀pọ̀ ń ó ṣe ọ̀dà. Adégún orí olú, òṣìpẹ̀pẹ̀ jìwà, ọ̀tárútárú níta pátá, ẹni ta ní kó ṣe rere tó ṣe rere, ara rẹ̀ ra rẹ̀ ló ṣe é dè. Ẹni a sì ní kó ṣe rere tó lóun ò ní ṣe rere, ara rẹ̀ ra rẹ̀ ló ṣe é dè. Ṣé wọn náà rí báyìí? Ṣó rí báyìí? Ohun tó ṣe ó kù púpọ̀ káàtó. Inú rẹ̀, inú ó bígi, igi ìgbìrì wà nínú omi.
Bínú ṣe bígi tó ya lómi, ṣé tínú bá bí omi ṣé ò ní gbégi lọ? Àbámọ̀ àṣe àṣe tí wọ́n dákun. Ẹni bá ṣe rere á kádùn, ẹni bá sì ṣèkà á káyàn. Ẹni tó ṣe rere tó ṣèkà, ó ń tọ̀ wọ́n kábàámọ̀. Àbámọ̀ ló ń kó yìí. Àbámọ̀ àṣe òun rèé tó kúnlẹ̀ tó fapò rọ̀ ńgbọ̀n nẹ̀rọ tí ọwọ́ kọ̀ ọwọ́ ọ̀tá pò mọ́.
Bàbá, èmi mọ̀ pọ́rọ̀ yẹn máa le tó bẹ́ẹ̀ yẹn. Èmi mọ̀ pé nǹkan tó máa le tó báyìí ni. Bí inú ṣe bí mi gbà ẹ́ ló jẹ́ kí n fọ̀rọ̀ yẹn lọ ẹ̀gbọ́n bàbá mi. Mo kọ̀ wá pé kí n rẹ́ni fọ̀rọ̀ lọ ni, èmi ò mọ̀ kọ́ máa take it serious báyìí. Mi mọ̀.
Ọ fọ̀rọ̀ lọ́ka ní, ọ fọ̀rọ̀ lọ́ka, ó mà ṣe o. Èmi ti wá bẹ́ẹ̀ àwọn ọgbà arúmọlẹ̀, wọn láwọn ò mú jẹ mọ́. Àmọ́ o, àáfìkanra kan ni o. Àáfìkanra kan ni. Òjò ní pàbàtà kọ́ dẹgbẹ́ òkété ọmú ní sílọ láyà obìnrin. Ọ̀gbọ́, ohun tó ṣẹlẹ̀ ni pé pẹ́pẹ́yẹ méje lẹ́rà.
Bàbá, mi ò ní kú má bí.
Bẹ́ẹ̀ni.
Mi ò kú.
Ò ní kú.
Ah! Ṣé bàbá? Ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́.
Àmọ́ tẹ́ bá ti ń bínú ẹ máa wẹ̀yìn wò. Pẹ́pẹ́yẹ méje lẹ́rà ńlá fi rọ́pò. Ẹ tó bá wá dìgbà míì, bínú bá ń bí wa, ẹ jẹ́ á máa wẹ̀yìn wò. Ẹ jẹ́ á máa wẹ̀yìn wò. Jẹ́jẹ̀jẹ́ kése ni. Àmọ́ kánkànkán páfẹ́. Ṣọgbọ́ bó ṣe rí nu ilé ọmọ mi. Ẹ̀yin tó láyé mojúbà. Kékéje lóde ìwéré erinmi lóde ọ̀wọ̀ bọ́lájòkó ọmọ kékeré tí mẹ́yìn erin fọn tìmì àgbàlẹ́ àmẹ́tù mẹ́tùtù ṣòro. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun mọ bẹ̀yìn ẹ gbọ́, mo sì pẹ́ sì gbìpẹ̀. Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣeun. Ẹ ṣé ẹ wá rẹ́yìn méjèèjì, ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ nítorí ahéré okú wọ nìkan nínú oko ẹ̀rù ọba bàníjù bẹ́rù bá bàbà níjù ahéré asáré tó kó wálé. Adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń kókú, ó ń kófò, ó ń kárùn-ún rè gbòòrò kiri, ikú máa lọ, òfò máa lọ, àrùn máa lọ. Ṣé bá a ti kìlọ̀ pé kọ́ ọ má délẹ̀ yìí mọ́ láé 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 láé, ikú ti dẹrù, ikú ti lọ. Sálẹ̀ ẹlẹ́dẹ̀ ṣe bẹ́lẹ́dẹ̀ bá ṣe hùn, ara rọ̀ òdodo, ara ọ̀rọ̀ yìí. Ẹ ní mọ̀nira, gbòrògbòdò ayé ò ní lù fún yín jó, ẹ ní ṣojú kàdẹ́rù, ẹ kún òun òfò yọ máa gbénú gbẹ́sẹ̀gbẹ́sí, owó àtọmọ ni wọ́n máa bọ̀ lẹ́ẹ̀dẹ̀ yín. Ẹ wá gbọ́ mi arákùnrin, báyìí kọ́ là á hùwà. Ṣé bá ọmọ pé ọ̀rẹ́ làwọn arábìnrin méjèèjì ń gbò sì bá kan sọ̀rọ̀ tí ọ̀gbà, ó sì pò ó kèrajà, obìnrin pọ̀ ọwọ́ á dàárín wọn rú. Abọ́ mọ̀ pé bíi kéèyàn ó dàárín èèyàn rú ni ọ̀fẹ́ máa omele yìí ojúlẹ̀, omele yìí ojúlẹ̀, kò sùn ọ̀, kò sùn ọ̀hún tí ọba da òlókọ méjì. Ẹ̀yin ìyá wa, eléyìí tó pọ̀ nú ọ̀rọ̀ yìí ẹ̀yin lẹ ṣe o, ẹ̀yin lè kú tí jẹ́ dá tọ́da gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ dalẹ̀, wọ́n sì lọ́ dalẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ó jìyà. Èké òun ni ọ̀dàlẹ̀ òun yẹn. Àgbà tó bá ń yọ́lẹ̀ ẹ̀dọ̀ òun abẹ́nú a máa yọ ọ ṣe adé afákùkọ gògògò tí ń lọ bá èkó ló ṣọ̀rẹ́ òṣèmùlẹ̀ ṣolùkú. Ńgbọ̀ bọ̀ rẹ̀ sọ̀rọ̀ tó ò sì gbà tó wọ iná ìlú ni ọmọ gbà. Tó o bá wá fẹ́ kó kúrò láàárín yín tẹ́jọ́ máa ṣe wọléwọ̀de, ọ̀rẹ́ ẹ̀ lọ́ọ́ bá sọ̀rọ̀ pé ó gbà fún un, ó sì láǹfààní àti máa wọlé ẹ̀, ohun rẹ̀ ó sì máa tibẹ̀ jáde. Ẹ́ sọ wá rí báyìí. Ṣùgbọ́n àdúpẹ́, àdúpẹ́ àwọn gbarúmọlẹ̀ ti gbọ́. Àfẹ́jẹ́ ẹnìkan ṣètùtù nínú yín látẹ̀ní lọ. Kò síbi tí ò sóore, kò síbi tí ò sóore, oore wà kánrin kése. Ó jẹ́ ọ̀rọ̀ tí màá bá yín sọ. Àṣìṣe ẹni kálukú yín òun nù. Oyin tèmi wá ṣe tán o, oyin rè kókó ogi o.
Ìsún. Ẹ pẹ̀lẹ́. Kì í ṣe pé a ò nífẹ̀ẹ́ ara wa, àmọ́ kádàrá ò ṣe wá láàánú. I'm very sorry. I'm very sorry.
You don't have to be. Kò kí ń ṣẹjọ́ ẹ̀, èmi gangan ni mo fà á. Àmọ́ ó ti wá yé mi yéké báyìí pé ẹ̀dá kan lè sáré ni. Ẹ̀dá ò ní ever sáré kọjá àyànmọ́ ẹ̀. Mo ti gbà fọ́lọ́run. I'm sorry too. Anyway, I wish you all the best.
I wish you the same.
Dear.
I'm so sorry.
It's all right.
I shouldn't have.
It's all right. I'm sorry too.
Má bínú. Sorry.
Okay.
Sorry.
It's okay. Sorry too. Sorry.
I shouldn't have, I know.
It's okay.
Ọkọ mi. Báwo ni?
Pẹ̀lú ọlọ́.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ ṣe gan. Ẹ kú àdúró tì. Uncle, ẹ ṣé gan.
Mr. Bukunmi actually.
Ah, Mr. Bukunmi.
All right. Ọlọ́run ló ṣeun. A dúpẹ́ fún àjàbọ̀.
Ẹ ṣé gan.
Ọkọ mi, I'm sorry. I'm so sorry.
Sorry.
Má bínú.
I'm sorry.
Jọ̀ọ́ má bínú sí mi. Èmi ni mo fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wa. I regret it.
No, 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 it's fine.
I'm sorry.
It's fine. Destiny played its part.
Ẹ tí ẹ wò gbogbo yẹn ó lè dílé, ṣó ti yé yín? Ṣé gbogbo ẹ̀ ṣáà ti tán?
Mo fẹ́ apologize particularly fún ẹ̀yin méjèèjì because in the actual sense ẹ mọ̀ kankan pa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ kàn fara kó ń bẹ̀ ni. I am deeply sorry. Ọlọ́run ò jẹ́ kó ju báyìí lọ. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú.
Ah, ìyá mi, ẹ ṣáà ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ o, pa tún máa ríra wa báyìí láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé gan-an, ṣáà lè má lọ.
Thank you very much.
It's all right. It's all right.
Déwùmí, ṣé wàá máa tẹ̀lé wa lọ sọ́dọ̀ wa so wàá tẹ̀lé freshen up and then eat kó dẹ̀ tó máa lọlé?
Okay.
Mo wo drama wọn ni, it's an ending drama.
Ọ̀rẹ́ tó ní kó máa wò ó yẹn, ìyẹn ìyá tèmi yẹn, ojú ẹ̀ máa padà fọ́ ni.
Olúodò, ẹ ṣàánú mi o,
Tó o bá ń wo bẹ̀, ojú ẹ̀ máa padà fọ́, ò ní rí nǹkan kan.
ẹ ṣàánú mi o, ogun àmúbọ́ ló ń bá mi jà o.
Yomi, eré tó ṣe yẹn ti lágbára jù.
Ẹ ṣàánú mi, ẹ bá mi dópin ẹ o.
Torí pé ń bẹ ṣeré ni bọ́ eré yẹn ti lákọlákọ ni.
Eléyìí ni obìnrin keje tí máa fẹ́ tó máa sá mọ́ mi lọ́wọ́.
Kò rárá gbọ́rọ̀ sí ni.
Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kò kì í sojú lásán, wípé ègún ni láti kékeré.
Eré yẹn le.
Wọ́n wá ní kí n ṣèpèsè ọlọ́jọ́ 7. Èní ní ọjọ́ 7 náà ò ní ló pé o.
Ìrora máa ṣeré
Ètùtù ẹlẹ́ẹ̀keje leléyìí o.
You know I love you too.
Wọ́n wá ní kí n gbé wá sétí omi, wípé gbogbo ẹbọra nú omi, ẹbọra tí wọn kì í fojú rí, wípé wọ́n máa gba ètùtù náà lọ́wọ́ mi, àmọ́ bó máa kúrò ní ìgbésí ayé mi.
Mo kàn fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ ni. Jọ, òbí wo ló máa lajú lẹ̀ tó máa jẹ́ ká yé ọmọ òun bàjẹ́? Tí mọ́mì tó bá jókòó bí ìyá ẹ̀ ṣe jókòó yìí, wọn ò ní jẹ́ kí n fẹ́, wọ́n mọ̀ páyé mi máa padà bàjẹ́ lọ́jọ́ yìí.
Ẹ ṣàánú mi, ètùtù náà mo wá ṣe yìí o. Ẹ má jẹ́ kí eléyìí náà tún bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni wípé wọ́n gan wá ń tirẹ̀ mọ́ mi lọ́rùn, ó rí páyé ẹ̀ ti rún. Mọ́mì, danger ló dúró yìí.
Oh yeah, baby. Ìfẹ́ má jẹ́ ká jà mọ́. We're not meant to hurt each other, baby. Má jẹ́ ká jà mọ́. No more fighting, my love. Má jẹ́ ká wojú ara wa mọ́. 'Cause you're my moon and my sun. Ohun tíjà máa ń dá sílẹ̀. Nothing good comes out of it. Comes out of it, yeah. Let's not wait till our love life goes sour. Let's not make our story end here. Let's not wait till our love life goes under. Our wedding ring is a symbol of unity.
Ìfẹ́, my love, I will always love